Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Jẹ́ agbérí ìwòyà. Ẹ jẹ́ agbérí ìwòyà. Tí n bá ní eré ìwòyà. Ìtumọ̀ eré ìwòyà. Òun ni ẹtẹ́ tí ẹ gbọ́ mi. Òyìnbó ní listen clearly. Ẹ jẹ́ abara balẹ̀. Ọkùnrin eré ìwòyà. Obìnrin eré ìwòyà. Ọmọdé eré ìwòyà. Àgbààgbà eré ìwòyà. Ẹni bá gbérí ìwòyà. Ìyẹn àríjẹ́rí mú. Kárí bá ti ṣe. Àwa ará náà gbégbá.
Ẹ bá mi pín. Ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán, ẹ káalẹ́.
Ọmọ ẹ ò níyàn kú. Aya ẹ ò níyàn kú.
Ẹ jẹ́ ọ̀nà kú. Ẹ jẹ́ kéré ìwóyà, èrìwòyà, àyàgbò àyàtọ̀ èrìwòyà ébà. Ẹ bá mi pín o. Àfọmọ́ yán lè fa o. Mo kí yín, ẹ káàárọ̀. Ébà. Thank you for the love and like. Ẹ bá mi pín. Ẹ yẹ kó máa bọ̀ ń bí.
Ṣẹ́kọ̀ mi kí n ṣẹ́kọ̀ ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé afúnràn yí ẹ̀lú tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí.
Ìran ọjọ́ òde ò igi ẹlù.
Owó táwọn wá ìlú ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lú. Ire gbogbo táwọn wá ìlú ló wà.
Ẹ bá mi máa pín.
Ìrànjẹ́ òde ò
Ẹ jọ̀ọ́. Ébà. Èè àfọmọ́ yán lè fa. Ẹ má yẹ kíjó yẹn waste o. Quick one leléyìí o. Mi ní pẹ́ díẹ̀ rárá. Àfọmọ́ yán lè fa. Orí ifá ti kúrò ní yẹyẹ o. Ẹ̀mí àgbọ̀ mi o. Ẹ̀yin èèyàn o. Ébà.
Orí bá ti kúrò ní yẹyẹ.
Ẹ̀mí àgbọ̀ mi. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Èèyàn o.
Ní ifá ní iyì ọ̀sẹ̀ àwòkọ.
Tó bá jẹ́ ká ṣe eré ìfà.
Ẹ bá máa pín.
Ọ̀gá ní ìfà ní ọ̀ṣẹ́ àwòkọ́.
Orin ifá tó péjú owó gbàgbà. Ébà.
Orin ìmà.
Máa rí màá sọ o.
Orin ìfà tó gbẹ́jú owó.
Ébè.
Kì í ṣe porin ìmà. Máa rí máa kọ́ o.
Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, bẹ́ẹ̀nìyàn ò bá la òkúta, kò lè bá wa kọ́. Kò lè bá wa kọ́ o. Ẹni tó bá lọ lá òkúta ní Mọ́kà kò lè bá wa kọ́ tẹ́lẹ̀. Ébà.
Bẹ́ẹ̀ ni àfọmọ tó ń yọ nílé Ifá, ẹ bá mi pè wọ́n kán máa bọ̀ ń bí.
Fún gbogbo etí tó bá láǹfààní. Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tó bá láǹfààní láti máa gbọ́.
Ọ̀rọ̀ yẹn Òun rèé, full video ẹ̀ gangan rèé.
Gbogbo wa, a dúpẹ́ tí ẹ̀ ń gbọ́ mi ní gbogbo àkókò tí mo bá ti fi fọ́nrán sí ìta. Mo ṣe ànàkóhùn láì fún gbogbo ẹ̀yin àáfàá wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè ìmíì. Ìbéèrè yìí á sì máa tún máa mú bí àmọ̀ràn lọ́wọ́. Mi ò fẹ́ kí a fi ṣe ìjà tàbí ìbínú àbí.
Ṣe rí báyìí? Ṣe rí nǹkan tí mo sọ láti ilẹ̀ ní orí fọ́nrán yẹn wípé ìbéèrè ni mo béèrè o, tí ìbéèrè yìí á sì tún máa mú àmọ̀ràn lọ́wọ́ o. Mi ò bá ti jà wá o. Ìyá mi Olúwayẹmísí Babátúndé, ẹ káàbọ̀. Bàbá mi ọmọọba Tọ́ba Omídélé, ẹ káàbọ̀ bàbá mi. Ṣe ti rí báyìí?
Àsọ àbí kẹ̀kẹ́ tí ì ṣí pé.
Mo ní ẹ má ṣe pé o, ẹ gbọ́ o.
Mo mọ̀ wípé a ti béèrè ìbéèrè tó pọ̀ lọ́wọ́ yín. Kàkà kárẹ́sì, èpè, èébú òun là ń rí. Kò bí wa nínú, bẹ́ẹ̀ náà kò sì jọ wá lójú. Ìbéèrè mi tí mo tún wá fẹ́ béèrè míì òun ni wípé òkúta èyí tó wà ní Kaaba Mọ́kà.
Ẹ káàbọ̀ bàbá mi Adéníyì Jubril.
Gbìyànjú gbogbo agbára.
Ẹ bá mi pín, ẹ bá mi pín o.
Ọdọọdún láti rí ọ̀pọ̀ èrò kó lọ pé kí wọ́n lọ sí Mẹ́kà láti lọ máa la àti láti máa ṣe kíni, láti lọ máa sòkò àṣetáàní. Ìbéèrè díẹ̀ ni wípé ṣé òkúta yẹn jọ òbò àbí kò jọ òbò? Ṣé òkúta yẹn ṣó jọ òbò lójú yín àbí kò jọ òbò?
Ẹ̀yin ẹrúkẹ́rú abilala lẹ́nu, ẹ wá ní mi ò dá pè. Kí ló ń pe òbò tí ò bá kí ń ṣe òbò? Bàbá mi Adéwálé Fash, mo rí yín, ẹ káàbọ̀. Kí ni wọ́n ń pe òbò? Torí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, tẹ́ máa tọ́ àwọn ọmọ tẹ́ ẹ̀ ní jẹ́ kán mọ nǹkan tí wọ́n ń pe ríkìríkì ara wọn, wípé àwọn nìkan làwọn ní access sí. Tẹ́ máa rán wọn lọ lé kéwú tí àáfàá máa tọwọ́ bọ̀ wọ́n ní abẹ́. Ṣé nítorí ẹ rò pé mo ti gbàgbé tí mo sọ wípé wọ́n máa máa pè wọlé, wọ́n máa máa sọ bí àáfàá wọn ṣe ṣe kí ni, bó ṣe fi okó lé wọn kiri nígbà tí wọ́n lọ sí ilé kéwú. Ẹni tó bá ti rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀ sí rí, ṣé rò pé mo gbàgbé ni? Mi ò ń ṣe oníwàhálà bíi tiyín ni. Ṣó ti yé yín? Èmi ò kì í ṣe oníwàhálà bíi tiyín. Lẹ́yìn tí mo ṣe ètò yẹn tán ní ọjọ́ yẹn, èèyàn púpọ̀ pè mí lẹ́yìn tí wọ́n sọ fún mi bí àáfàá wọn ṣe ń ṣe kí ni, bó ṣe fi okó tó ṣe fi okó lé wọn kiri nígbà tí wọ́n lọ lé kéwú. Mo mọ̀ọ́mọ̀ máa ṣe ètò yẹn ni. Mo mọ̀ọ́mọ̀ máa ṣe ètò yẹn ni. Ẹ máa gbọ́ bọ̀.
Ṣe rí pé mi ò rẹ́rìn? Ìbéèrè kan tí kò yé mi ni mo béèrè. Ìbéèrè
Grandpa, mo rí yín o, ẹ káàbọ̀ bàbá mi.
Tó bá wá bó ṣe jọ òbò lójú tèmi yẹn, tó bá jẹ́ pé nǹkan tí àwọn baba ńlá wa gbé lẹ̀ fún wa nìyẹn, ipe bí wọ́n ṣe ń lò ó ní Mẹ́kà tí wọ́n fi nǹkan pa yẹn, òun náà ní káwa náà máa ṣe ní ilẹ̀ wa. Ṣé bẹ́ẹ̀ náà lè máa ṣe máa gbà mọ́ wa lọ́wọ́ láti pé á nǹkan tó dáa ni pé kájọ máa ṣe, àbí ẹ máa fi bú wa wípé òkúta tó jọ ṣéèpù òbò òun ni àwọn oníṣẹ̀ṣe gbé lẹ̀?
Now, mo béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín, ẹ dáhùn gbogbo ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ yín. Olódùmarè, mi ò rí akúrí bíi tiyín rí. Béèyàn bá jẹ́ ẹrú kò mìíní wípé kò ní ọpọlọ, but ẹrú tiyín wọ́n wa ọpọlọ yín kúrò ńbẹ̀ kó tó di wípé wọ́n sọ yín di ẹrú ni. Tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ni. Mo béèrè lọ́wọ́ yín single simple question wípé tó bá jẹ́ wípé òkúta tẹlọ́lá ní Mọ́kà yẹn, tó bá jẹ́ pé àwọn baba ńlá tiwa ló pèsè ẹ̀ lẹ̀ tí wọ́n ń la nígbà ayé wọn, òun náà làwa náà wá dé bá tà ń la, ṣẹ́yìn ò ní bú wa, ṣe máa bá wa máa la? Ẹ̀ẹ́rẹ́ sì fún mi tí Mọ́kà dájú tilẹ̀ Yorùbá lọ, bó tilẹ̀ jẹ́ wípé nínú gbogbo àwọn òkúta wa kò sí ìta sọ wípé mo ní òkúta nínú gbogbo àwọn òrìṣà wa, torí òkúta Mọ́kà yẹn ti kó sí mi ní ẹnu. Nínú gbogbo àwọn òrìṣà wa kò sí ìta tá à ń fi ẹnu lá nínú gbogbo wọn, kò sí. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bú wọn tó, kò sí tí a fi ẹnu wa tí a fi lá rí. Ṣùgbọ́n ẹ̀yin ẹ lọ sí Mọ́kà, ẹ lọ ńlá òkúta. Àwa ń béèrè lọ́wọ́ yín pé òkúta yìí, tó bá jẹ́ pé àwa làwa ní táwọn bàbá ńlá wa fi lẹ̀ lọ́dọ̀ tiwa, ṣe máa bá wa la bẹ́ẹ̀? Ṣé ẹ̀ ní sọ wípé òbò la ṣe in shape of òkúta, òkúta la ṣe in shape of òbò táwa ń la, ṣé ẹ̀ ní fi bú wa? Àmà rẹ ní fèsì, ààrẹ ní fèsì, kàkà kẹ́ ẹ fèsì, ìyáláyà yín lẹ̀ ń gbé ṣépè.
Tí wọ́n la. Kò yé mi ní o, ìbéèrè ni mo fi béèrè. Dẹ́nẹ́ lẹ́ẹ̀kẹta tó jọ bẹ́ẹ̀ wò ni wípé ṣé wá rí òkúta yìí, nǹkan tó easy ni. Ẹ̀yin Sheikh àná Mukandam gúúsù àárín wa tẹ́jọ́ ọmọ káàárọ̀ òjìrè, ẹ̀yin náà ti pẹ́ nínú iṣẹ́ àáfà yìí tó. Kí ló dé tẹ́ ẹ̀ bá wa wá àwọn tí wọ́n máa ń mọ tọmọ bó ṣe ń mọ òkúta, tí wọ́n mọ bó ṣe àwọn sculpture, tí wọ́n máa ń mọ sculpture? Kí ló dé tí wọ́n ò ṣe mọ irú òkúta yẹn?
Bàbá mi Adéwùsì, ẹ káàbọ̀.
Bó ṣe jọ òbò ní ti Mọ́kà yẹn, kẹ wá gbé bọ́n ṣe gbé sí yẹn, kẹ wá ṣe ẹ̀yà aṣọ rú ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ìyí tí àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n fi lọ ńlá òkúta yẹn ní Mọ́kà, kí ẹgbẹ́ òkúta yẹn kẹ wá site tí ìjọba, instead of ṣe mọ̀ pé ní ìjọba Nàìjíríà náà máa ń kówó lẹ̀ pé iye báyìí làwọn kó lẹ̀, slot báyìí làwọn kó lẹ̀ fún ẹni tó bá lọ fẹ́ lọ Mẹ́kà, yìí tí wọ́n fi ń ru owó, tí wọ́n ń ru owó dà sí Mẹ́kà, torí àwọn baba ńlá wa máa ń sọ pé àwọn òpá tọrọ dáná inú àwọn báwo ló ṣe máa ń pè, àwọn akótilétà ọmọ ló máa ń kó gbogbo èrè inú ilé tó máa ń kó lọ síta. So instead of tí àwọn èèyàn wa máa ṣe máa kó èrè wọn láti inú ilé bọ́ sí ìta, kí ló dé tẹ́ ẹ̀ ṣe wá ẹni tí ó lè mọ òwú òkúta tí wọ́n ń lọ ń tẹ́ lọ ń forí balẹ̀ fún ní Mọ́kà yìí, kí wọ́n wá ṣe ṣéèpù yẹn sí ẹ̀gbẹ́ kan? Ẹ mọ ṣéèpù òbò yẹn, bóyá ṣéèpù òbò ni kò tí ì yé mi jẹ́ mọ̀ pé inú ìbéèrè náà nìyẹn wà, ẹ máa bá mi fi ìdáhùn yẹn sí. Kí ló dé tẹ́ ẹ̀ lè ṣe? Àti wípé òkúta ṣètánì ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹrin lélẹ̀, òkú àṣetánì tẹ wá ló ń sọ yẹn, a ti rí fídíò bí tẹ ló ń sọ sí. A ti rí ibi tí ẹ ló ń sọ òkú àṣetánì yẹn sí.
Bàbá mi ọ̀jẹ́ péjú, mo kí yín o.
Ibi tí a lè build níbẹ̀, a lè wá àwọn
Àbọrú àbọyè bàbá. Àṣẹ.
Ilẹ̀ káàárọ̀ òjíire kí wọ́n bá wa
Bàbá wa jígbọ́ tewé, mo kí yín o.
Tóbi tó kún bá wa fi sáìtì yẹn lẹ̀ fún yín nìkan, a máa pè ní ilẹ̀ mímọ́. Ẹ̀yin àáfà, ẹ ṣe iṣẹ́ àáfà síbẹ̀, ẹ wá ṣe kinní yẹn. Ṣe rí òkú àṣetánì yẹn, à wá wọnú oko Ìdànrè lọ l'Ondo State. Kí ló ti ń kókù ṣe ní mọ́ṣúárì? Àìmọye rọ́ọ̀kì tó pọ̀ ńbẹ̀, òkè òkè tó pọ̀ ńbẹ̀ dáadáa. Nínú àwọn òkè yẹn tí ò bá ti ní í ṣe pẹ̀lú pé ibi tí wọ́n máa ti ń bọ òkè tí wọ́n ń bọ, ó ti yé yín, wọ́n máa gbé katakata débẹ̀, wọ́n wá gé gbogbo àwọn òkú yẹn kéékèèké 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 kéékèèké, àwa kó dà síbì kan. Ṣẹ́ mọ̀, àwọn èèyàn á lọ máa rìn lọ síbẹ̀, wọ́n á máa ṣa òkú ńbẹ̀, wọ́n á lọ.
lọ máa lẹ òkú àṣetánì wọn ní orí ilẹ̀ wa. So ṣe mọ̀, ó dàbí fún àpẹẹrẹ, ó dàbí àwọn òrìṣà wa ni tí àwọn bàbá wa tá à ń bọ, tí àwa oníṣẹ̀ṣe ń bọ. Bá ṣe ní Ògún, la ní Ọya, la ní Èṣù, la ní Ọbàtálá, la ní Yemọja, la ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ògún, Ṣàngó. Ṣe rí wípé àwọn ọmọ ìyá wa tí wọ́n gbé lọ sí Brazil, ẹ rí pé wọ́n ṣẹ́ òrìṣà yẹn ń bẹ̀, wọ́n dẹ̀ ń bọ́ ń bẹ̀, tó dẹ̀ fi ń ṣe pé àtìrandíran náà wọ́n ṣe ń ṣe kí ni wọ́n ń ṣe dọ̀là. Tí n bá ní mo fẹ́ ní òòṣà Ṣàngó ń sìn, wọ́n máa ṣe fún mi ni, wọ́n á dẹ̀ mú abẹ lé mi lórí. Ṣé ẹ̀yin ṣéèkì Ànàkùnmùláì wa, ẹ tí ì gba dìgírì débi wípé wọ́n lè ṣẹ́ òkúta ògbó ti Kàábà yẹn kí wọ́n ṣe fún yín, kí ẹ gbé wá sílé, kí ẹ wá sọ ọ́ di Mọ́kà, kẹ gbé Mọ́kà yẹn kẹ gbé wá sí ilẹ̀ káàárọ̀ oòjíire, kẹ wá kán wá máa ṣe àràfá lórí ilẹ̀ wa. Kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀? Kí ló dé tó jẹ́ pé adúrú 8 million tó lè la ọmọ ẹlòmíì, òun lè jẹ́ kí àwọn ìyá wa, àwọn bàbá wa, àti ìjọba náà lápapọ̀ kí wọ́n máa lọ dànù? Kí ló fà á tó jẹ́ wípé ẹ̀ ń bọ òrìṣà wọn bẹ̀ yẹn, ẹ̀ dẹ̀ tí ì gba dìgírì débi wípé ẹ gbọ́dọ̀ ẹ ní àǹfààní láti ṣẹ́ ìlú ẹ̀? Àwa ṣẹ́ òrìṣà dáadáa, a dẹ̀ ti rí pé òrìṣà yẹn òrìṣà Mọ́kà ni, a lè ṣẹ́ wá sílé. Irú òróró tí wọ́n máa fi ń pa yẹn, tí wọ́n máa fi ń la yẹn, ẹ̀ ní kán sọ ìdí òróró yẹn fún yín, bó ṣe máa ń gẹ̀ẹ́tì òróró yẹn, kán gẹ̀ẹ́tì ẹ̀fẹ́ yìí náà kẹ́ máa fi pa irú àwọn ìyá wa àti bàbá wa àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n bá ṣì wà nínú ẹ̀sìn yẹn pẹ̀lú yín, instead of tí wọ́n máa máa fi ẹlòmíì lè tì yín nítorí ó fẹ́ lọ Mọ́kà, ó ti ta gbogbo nǹkan ní ẹ̀. Àmọ́kà ní ọdún tó ń bọ̀ àgbọ́dọ̀ lọ, ẹ ti sọ ilé ẹ̀dá ehoro, ẹ ti sọ di ahoro bá sá, ẹ ti sọ di ẹni tí ò ní nǹkan kan, ẹ ti sọ di ó ti rò wípé ẹlòmíì ilẹ̀ èèyàn kan tó wà lọ́wọ́ ẹ̀ nìyí. Ó máa wò pé tóun bá tà, tóun bá lọ Mẹ́kà, tóun bá máa fi dí owó àpọ̀ lọ́wọ́ òun. Mentality ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Wọn ò dẹ̀ mọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe agent láti fi gbé èèyàn lọ sí Mẹ́kà, àwọn kan ti kọ́ business síbẹ̀, business gidi òun ni wọ́n fi ń ṣe. Ẹlòmíì ó ti ṣoògùn owó, ó ti ṣoògùn owó lọ́wọ́ ẹ̀yìn àáfàá yìí náà ló tún ṣe. Á ṣoògùn owó yẹn, má bínú, torí èmi tí mo sọ yìí nísìnyí tó máa bínú, ẹ̀ máa bẹ̀rẹ̀ sí í ṣe pé òtìgbà tán bá ti sọ pé wọ́n gbá orí lọ́wọ́ èèyàn, wọ́n bá ẹsẹ̀, wọ́n bá egungun lọ́wọ́ èèyàn, a máa padà rí wípé bí ò bá jẹ́ Ṣàràfà, á jẹ́ Azeez, á jẹ́ Kazeem, á jẹ́ Ṣẹ̀mọ̀, orúkọ mùsùlùmí. So òun ni wọ́n máa ń padà jẹ́, lọ́ máa ń bá orí àti gbogbo nǹkan lọ́wọ́ wọn. So ìyẹn làwa náà fi wá wò pé àwọn bàbá wa nísìnyí wọ́n ti sọ nínú Ifá pé wọn kì í fi ọmọ eku rúbọ fún eku, wọn kì í fi ẹja rúbọ fún ẹja, wọn kì í fi ẹyẹ rúbọ fún ẹyẹ, wọn kì í fi ẹran rúbọ fún ẹran, wọn sì kì í fi ènìyàn rúbọ fún ènìyàn. So àwa ò ní òògùn owó nínú ìṣẹ̀ṣe, ṣùgbọ́n a wá rí wípé àwọn ọmọ tí wọ́n bá mú pẹ̀lú orí gbígbẹ, orí tútù, Kazeem, Àfíìsù, Akeem, òun ni wọ́n máa ń jẹ́, Ṣàràfà òun ni wọ́n máa ń jẹ́. So ìyẹn ni wá wá wò wípé ó dà pé àwọn ẹlẹ́sìn àjòjì yìí ni wọ́n gbé nǹkan torí ó ṣàjòjì lójú àwọn bàbá wa. Irú ifá tí mo kì lẹ́ǹkan yẹn, orúkọ yìí o lọ́dọ̀ ẹ̀yin babaláwo, òun ni wọ́n pè ní ìjì elémèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfà ẹ̀fẹ̀sẹ̀ ẹ̀yìn délé náà, ẹ̀mọ̀ fá dáadáa, ẹ̀mọ̀ bóòtọ́ ni mo sọ. So ẹlòmíì ti ṣe oògùn owó tá à ń sọ yìí nítorí wípé kí ni, torí pé ó ṣàfẹ́ dé Mọ́kà ní
Yí ẹlẹ́mẹ̀rẹ̀ àbí yí ẹlẹ́mẹ̀rẹ̀ àwọn lọ́mọ.
Torí pé ó fẹ́ dé Mọ́kà, ó fẹ́ dé Mọ̀dínà, ó fẹ́ lọ bá wọn sọ̀kò àṣetánì, ó sì fẹ́ bá wọn lá òògùn eléyìí tí wọ́n lá yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn ìbéèrè, ṣé òkúta yẹn ṣé ó jọ òkú àbí kò jọ òkú? Tó Bá jẹ́ wípé àwa náà nírú ẹ̀ ńlẹ̀ wa, ṣé ẹ lè bá wa là? Tẹ bá dẹ̀ mọ̀ wípé ẹ ní àǹfààní láti kọ́ Mẹ́kà, láti kọ́ Kàábà sí orí ilẹ̀ wa, kí ló dé tẹ́ ẹ bẹ àwa yìí? Torí owó tẹ́ ẹ lọ ń ná ń bẹ̀ lọ́dọọdún, tí ọ̀pọ̀lọpọ̀ míì ti bẹ̀ ń ṣorí burúkú, ọ̀pọ̀lọpọ̀ míì tí ẹ̀ ń kú síbẹ̀. Ọmọ Yorùbá tán kú síbẹ̀ ní ìsìn àti gbọ́ iye wọn, bí àwọn ní wọ́n lé ní 20 ní àbí nǹkan tí wọ́n tẹ̀ pa síbẹ̀. Ṣe mọ̀, àwọn yẹn náà wọ́n ní ọmọ, wọ́n níyàwó, wọ́n lọ́kọ, wọ́n lẹ́bí. Ta ni ó bá wa lọ gbókùú wọn wálé? Kò sí, torí kò sí nǹkan ọ̀fẹ́ ní Mẹ́kà. So àfàìrẹ́ni bá wa gbókùú wọn wálé yẹn, òun ló máa jẹ́ káwa náà sọ wípé a fẹ́ káwọn ìyá wa lọ máa kọ́ lọ máa lọ. Ẹ mọ̀, àlọ́ la rí, àrà bọ̀. Táwọn ará Mẹ́kà bá dẹ̀ máa gbé òkú wọn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa sin wọ́n ní mass burial ni. Wọ́n máa kó wọn sínú kinní ni. Ṣe wọn ò lójú orí, wọn lọ kú síbi tí kò sáṣọ wọn bẹ̀. Nígbà tí wọ́n ṣépè fún yàn wípé ó lọ kú síbi tí aṣọ ẹ̀, pé kò ní kú síbi tí aṣọ ẹ̀ wà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfáà wa, ẹ bá wa kọ́ Kàábà sí ilẹ̀ Yorùbá. Ẹ bá wa ṣe ṣéèpù ẹ̀ kó wà bó ṣe wà yẹn, kó lè jọ àwọn ẹ̀yà wa lójú. Ẹ bá wa wá ládà tó gùn, aṣọ tí wọ́n máa ń wé sí yẹn, ẹ bá wa wé sí. Ẹ bá wa lọ bá wọn lóńdó, ẹ bá wa bẹ̀ wọ́n, tí wọ́n bá máa fi bá wa gé àpáta wọn, ẹ rí òkú àṣetánì tó pọ̀. Nǹkan bá sọ lọ́dún yìí, wọ́n á tún bá yín, ẹ tún bá wa kó, àbá wọn kó sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á tún wá sọ lọ́dún tó ń bọ̀. Instead of èyí tí àwọn bàbá wa àti ìyá wa máa lọ máa ráre ní Mẹ́kà. Fún ìdí èyí, àbọ̀ mi rèé o, ẹ̀yin àáfàá, ẹ má ṣe pé o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe, ẹ mọ̀ wípé èpè ló ń ṣọmọ bíbí ìlú wọn nílùú Ìjẹ̀bú. Ọmọ Ìjẹ̀bú lèmi, èpè ò lè mọ́ mi. Ṣé ẹ ti gbórúkọ mi rí ṣá? Èmi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ́rù. Èmi gangan ni àtẹ̀pẹ̀ táyé ṣe ti ilé káàárọ̀ òjìrì. Èpè yín ò lè rọ̀ mí o. Ire o, ire kàkà. Mo ṣe ẹ̀là ìbọrú.
Now, ẹ jọ̀ọ́, nínú gbogbo, in all fairness to humanity, níbo ni mo ti jẹ̀bi? Bóyá ẹ yẹ kí n yí, kí n lè gbélẹ̀, kí n lè wà comfortable. Ẹ ṣé o, ẹ ṣé bẹ ṣe ń ju love and like.
Ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọṣíṣẹ.
Nínú gbogbo nǹkan tí mo sọ yẹn, mo kí gbogbo wa, ẹ káàárọ̀, ẹ ṣé, mo dúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ bá mi pín, ẹ má gbàgbé àti bá mi pín. Nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ibo ni mo gbà ṣe mistake? Mistake èèyàn kan bó ti lè wù kó kéré mọ́ nínú gbogbo ẹ̀. Bàbá mi Olúkáyọ̀dé Ṣínà, bàbá mi Sunday Adébánjọ, ìyá wa Babátúndé Olúwayẹmísí, mo kí yín, gbogbo yín mo kí pátápátá. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa máa rìn bí òkú tí ò fọmọ sílẹ̀ sáyé lọ nìyẹn. Níbo ni mo gbà tí mo fi ṣẹ̀yìn tẹ wá ń ṣépè fún ìyáláyà bàbá ńlá kú bàbá yín? Níbo ni mo gbà ṣe mistake? Ọ̀rọ̀ wo ni mo sọ tí a kì í sọ? Lótìtọ́ àti lódodo, ṣé nǹkan tá a jọ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ẹ má jẹ́ ká fi ààbò síkùn torí mọ̀nàfìkì òun làwọn mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ jẹ́ ọkùnrin ló níyàwó ńlé, tẹ́dẹ̀ ti bímọ obìnrin. Ẹ ti bímọ obìnrin o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ní ìyàwó ńlé tó dẹ̀ tún ti bímọ obìnrin. Ṣé òkúta yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀kẹ̀rẹ̀ obìnrin ni yín.
Ṣé ẹ ti rí shape ẹ̀? Ó jọ òbò àbí kò jọ òbò? Àti pé ganan, ẹ̀yin mùsùlùmí, a wà respectful jù yín lọ, àwa oníṣẹ̀ṣe. Yes, in all fairness, láti jọ tí saga yìí ti bẹ̀rẹ̀, in all fairness, a wà respectful ju ẹ̀yin lọ. Ẹ mọ̀ nǹkan tá fi wà respectful jù yín lọ, nítorí ẹ̀yin ẹ wà uncultured. Ẹ̀kọ́ ìwà Muhammad ni wọ́n fi, ìwà Muhammad ni wọ́n fi breed yín. Ṣe hàn pé Muhammad náà oníjàgídíjàgan ni? Gbogbo nǹkan tí ò bá kí ń ṣe tiẹ̀, tó bá ti wo sàkún pé àkíní yìí nǹkan tó dáa ni, ó máa wá bó ṣe máa jagun tó máa gba kíní yẹn tó máa di tiẹ̀. Ìwà ojú kòkòrò aláìnítẹ́lọ́rùn, wọ̀nbílíkì wọ̀nbíà, òun ni Muhammed ní. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó máa mú nǹkan ní nǹkan tó máa sọ di tiẹ̀ kò ní fi respect àti regard ṣe. Ó máa break gbogbo protocol ni, kò ní ro ti humanity rárá. Òun lẹ́yìn náà ń ṣe lórí ilẹ̀ wa tó jẹ́ wípé tagídí, tipátipá tìkúùkù lẹ fẹ́ fi gba ilé bàbá wa lọ́wọ́ wa, lẹ fẹ́ fi gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Àwa táwa bá fẹ́ wá béèrè, tá bá fẹ́ wá bá yín sọ̀rọ̀, ìbéèrè la máa ń béèrè. Ẹ̀yin mùsùlùmí o, ó rí bẹ́ẹ̀ àbó ò rí bẹ́ẹ̀? Báyìí kàṣá, báyìí kàwòdì, báwa ṣe rò ó lápá àtọ̀dọ̀ tiwa nìyẹn, lọ́dọ̀ tiyín ṣáàgbà àbá àgbà? Kàkà kẹ́ ẹ fèsì, èpè, èébú, èpè, èébú, jàgídíjàgan, ọ̀rọ̀ burúkú lẹ máa máa sọ lẹ́nu, torí wípé bó ṣe fi kọ́ yín nìyẹn. Ẹlòmíì máa wá sínú inbox mi, a sọ wípé òun fẹ́ wá bá mi ní. Ẹ má wá sínú inbox mi mọ́ láyéláyé yín, nílé ayé yín. Ẹ má wá sínú inbox mi mọ́. Tẹ́ ẹ bá ti lè wọnú inbox Ajani Bello, mo tún tún sọ, ẹ má wá sínú box mi mọ́. Tẹ́ ẹ bá ti lè lọ sí inú inbox àwọn ṣéwù yín, Ajánigun wà àbí báwo ni, Ajágún wà àbí kí lorúkọ ẹ̀, ẹ má wá sínú inbox mi mọ́ nílé ayé yín. Ṣé ń gbọ́ mi? Mi ò fẹ́ gbọ́ nǹkan kan, mi ò fẹ́ mọ nǹkan kan, mi ò ready àti ní dialogue pẹ̀lú any one of you. Anybody tó bá fi voice note sílẹ̀ fún mi ní inú inbox mi, you are talking to yourself, because I will not even listen to it, because you don't even know how to have a conversation. In all fairness to humanity, mo tún ń béèrè lọ́wọ́ yín, ta ló jẹ̀bi? Mọ̀nàfìkì ara yín ò ní jẹ́ kẹ́ ẹ lè sọ ẹni tó jẹ̀bi láàrin àwa àti yín. Tẹ́yìn bá máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ẹ máa ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ẹ wà ń bẹ̀ ńgbà tí kinní yẹn ń ṣẹlẹ̀ gangan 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 báyìí, ojú yín báyìí kòrókòrò lẹ fi rí. Kì í ṣẹjọ́ yín, ẹ ti infiltrate gbogbo system wa, traditional system, gbogbo system ètò ìṣèjọba wa. Ẹ̀yin gangan lẹ̀ ń jọba lórí ilẹ̀ wa. Ẹ ti gbàgbé ni táwọn baba ńlá wa ti fi ọ̀rọ̀ sílẹ̀ ni. Wọ́n ti sọ̀rọ̀ sílẹ̀, wọ́n ti ní tẹ́ ẹ bá mẹ́rú jọba, ìlú ò ní kù kan, ènìyàn ò ní kù kan, gbogbo ìlú máa dahoro ni. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ wa ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Ṣe báwọn ẹrú ẹrúkẹrú abilala lẹ́nu ló ń jọba? Ṣebí àwọn ẹrú ànábì, ẹrú lárúbáwá, ẹrú àràbò Lẹ́ ń gbé sórí ipò, ẹ wá ní kí ìlú tùbà kó tùṣẹ. Bí ìbá ń ṣe wípé àwọn afọbajẹ wa ẹ̀mí gan wọ́n ti sọ ọgbọ́n orí nù, kì í sì ṣe pé wọ́n déédéé sọ ọgbọ́n orí nù, because láàárín ara wọn gan ẹ máa gbọ́ Àkíìmù Lákìbù. Èmi ò mọ nǹkan tó fi jọra wọn tí Àkíìmù Ṣàràfà máa wá nínú ètò ìṣèjọba ilẹ̀ káàárọ̀ òjíire. Èmi ò mọ̀, mi ò mọ nǹkan tí Àkíìmù ń wá láàárín àwọn àfọbàjẹ́. Mi ò mọ nǹkan tó sọnù lọ́wọ́ Ṣakiru tó jẹ́ wípé kò rí ibi gbà ní ilẹ̀ Lárúbáwá kó lọ jẹ oyè níbẹ̀. Orí ilẹ̀ káàárọ̀ òjíire ló ti ń du oyè, ló sì ti ń jẹ oyè. So ẹnìkan wá, àwọn kan wá ń sẹ́ǹdí BBC Yorùbá sí mi níbi tí àwọn àgbà òpònú afọ́fun gbẹ́mu wọ́n wá bọ́ síta, wọ́n wá ń tánìṣí méjì àwọn baba ńlá wọn wípé ètò ìṣèjọba Yorùbá o, ẹkíní kan wọ́n yọ nǹkan lára ọba ní o, wọ́n yọ nǹkan lára ìjòyè ní o, èyí ó wà bàbáríkò tọ́ba bá ti kú wọ́n á ní tewúrẹ́ bá kú kẹwàá, tágùntàn bá sọnù ẹwà, téèyàn bá sọnù ẹ má wá. Ẹ jọ nítorí Olódùmarè, ọba mélòó ni wọ́n ti sin rí lójú òpònú ayírádà ara ẹ̀? Ọba mélòó ni wọ́n ti sin níṣojú dìdìrìn tó ń sọ̀rọ̀ tí gbogbo ẹnu ẹ̀ ń fọ́tọ́, ẹlẹ́ẹ̀kẹ́ gbìngbì bí ẹni tó nílẹ̀ tútù, bí ẹni tí ilẹ̀ tútù ń dà láàmú? Ọba mélòó lòun fúnra ẹ̀ ti witness tó wàjà lójú ẹ̀ tí wọ́n dẹ̀ yọ nǹkan ní ara ẹ̀? Ọba mélòó? Àti pé ganan kí là ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà fún un? Tí wọ́n bá máa ṣe ètò ìjọba, tí ọba bá kú tó bá máa yọ nǹkan ní ara ẹ̀, ẹ jọ̀ọ́ kí la fi wá ṣe? Kí la fi ṣo? Kí ni ọ̀bọ fi ṣorí tí ìnàkí ò ṣe? Kí ni a fi jẹ̀bi níbẹ̀? Tó bá jẹ́ báwọn bàbá ńlá wa ṣe ń ṣe ètò tiwọn nìyẹn, á nídìí. Obìnrin ò kì í déédéé jẹ́ kúmólù. Ṣebí ẹni tó ti kú ni wọ́n yọ nǹkan lára ẹ̀ láti fi ṣe nǹkan kan kí ìlú lè tùbà kó lè túṣẹ̀. Á ní ìtàn tó bí irú ẹ̀. Ṣùgbọ́n gbà táwọn wèrè yìí wọn ò kẹ́kọ̀ọ́ bá a ti ń jẹ́ ọmọ káàárọ̀ òjíire, wọn ò kẹ́kọ̀ọ́ bí a ti ń jẹ́, kí ló ti ń porúkọ ẹ̀, afọbajẹ. Wọn ò kọ́ ìtàn. Ẹni tó máa sọ ìtàn fún wọn gan, wọ́n ti dáwọ́, wọ́n ti dárí sọ ẹni yẹn, wọ́n ti pa àbí kí wọ́n ti sọ di ìdàkudà nínú ìlú. Ìdí tá a fi ń ṣe ètò ìjọba wa bẹ́ẹ̀ òun rèé o. Àti pé gan ẹ̀yin ọba yìí, bí ìbá ṣe pé ẹ ponú ni, ẹ pò fún ìfun yín jàn òun ni. Wọn ò mú yín kọ́ yọ ẹ̀yà ara yín ńgbà tẹ́ ẹ wà láyé o, ńgbà tẹ́ ẹ kú ni o. Ẹ̀yin mọ èyí tí wọ́n ń ṣe nílùú bòmíì. Ṣé ẹ mọ èyí tí wọ́n ń ṣe nílùú bòmíì? Ẹ mọ̀. Ibi tẹ́ ẹ ponú sí nìyẹn. Nígbà tí Queen kú, ọmọ ẹ̀ sùn ti òkú ẹ̀ for many days. Ẹ mọ nǹkan tó ń ṣe nínú yàrá yẹn pẹ̀lú òkú ìyá ẹ̀. Ẹ mọ nǹkan tí wọ́n fi òkú Queen ṣe. Ṣé wọ́n fi hàn yín? Ṣé mọ̀ pé ẹ ponú, òpònú burúkú ni yín, òpònú pora mọ́lẹ̀, afọ́fun gbẹ́mu ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàlagbà yẹn tẹ́ ṣe fídíò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń sọ̀rọ̀ bí ẹni tó bá ti ń tẹ́ bá ti ń la ẹnu tí ọ̀rọ̀ ń jáde ń bẹ̀, wọ́n máa ń rò wípé èèyàn gidi ló ń sọ̀rọ̀. Wọn ò ní mọ̀ wípé ó ponú láti kékeré, ó wá ponú yẹn dàgbà. Ṣé mọ̀ nǹkan tí wọ́n ṣe nígbà tí Queen, ṣé mọyé orò, ṣé mọyé orò tí wọ́n ṣe nígbà tí Queen kú? Ṣé mọyé nǹkan tí wọ́n ṣe? Ṣé mọ bó ṣe ṣe? Ó ṣojú yín, tiyín yẹn nìkan, torí pé tiyín ni ẹ rí, so tiyín yẹn ò ní jọ yín lójú.
Ìdí táwọn ọmọ yín ṣe máa máa rìnrìn àjò tí wọ́n máa máa tàjò pé sájò nìyẹn, kì í ṣèpè, nítorí wípé nǹkan tí yín gangan ò jọ yín lójú, nítorí wípé àwọn baba ńlá wa ìgbà tí wọ́n ń fi gbogbo ẹ̀ lẹ̀ fún wa, wọ́n mọ̀ wípé ẹ̀yin afọ́fun gbémú yìí làwọn ń fi irú ẹ̀ lẹ̀ fún. Ẹlò ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá wípé ìdí táwọn òfin oníṣẹ̀ṣe ọmọ káàárọ̀ òjíire làwọn, wọ́n kira wọn lọ, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀bí èèyàn gidi. Kí ló dé tá ẹ̀ wá fi accept ìṣẹ̀ṣe o? Ìdí táwọn ò fi accept ìṣẹ̀ṣe ni wípé secret inú ìṣẹ̀ṣe ti pọ̀ jù. Àwọn fẹ́ nǹkan táwọn lè máa rí, nǹkan táwọn lè witness ẹ̀, àwọn fẹ́ mọ ìsàlẹ̀ gbogbo ẹ̀. Túlétúlé tọwọ́ bòkú lójú. So nítorí wípé nǹkan táwọn bàbá ńlá ẹ̀ ń ṣe kò hàn sí ẹ lójú, o ò lè gbà á. Nítorí irú yín tẹ́ ẹ ṣiṣẹ́ ẹrú jìnnà ni wọn ò ṣe kí ń ṣe kó hàn sí yín lójú. Torí wọ́n mọ̀ wípé tó bá padà hàn sí yín lójú, ìjọ tí wọ́n bá máa brainwash yín tẹ́ máa di ẹrú, kò ní jọ nǹkan kan mọ́ lójú yín, ẹ máa padà gbélẹ̀ fún ọ̀tá ni. Torí akótilétà nìyín, àtòkò wa balẹ̀ jẹ́ ọmọ ọmọ ìrankíran. Àwọn bàbá yẹn ti wo sàkún àwọn ọmọ tí wọ́n ń bílẹ̀, wọ́n dẹ̀ ti ń rí ibi tí ayé ń lọ. Àwọn bàbá wa wọ́n ní agbára láti mọ future tí àwọn gan ò ní lò, tí wọn ò ní sí nínú fígbà, tí wọn ò ní sí nínú future yẹn, tí wọ́n á ti papòdà. Wọ́n mọ̀ bó ṣe máa rí. That is why tí wọn kì í fi ń filẹ̀. Àwọn tí wọ́n filẹ̀ fún lánàá dà, àwọn tí wọ́n filẹ̀ fún ní ànádà, ṣebí ńgbà tí wọ́n gbélẹ̀ fún wọn, ńgbà tí brainwashing wọnú ayé wọn, ńgbà tí brainwashing wọnú ẹ̀jẹ̀ àti mùdùmúdù ara wọn, fúnra ara wọn ni wọ́n gbé àfi jùwù ó dínú odò. Wọ́n dá gbogbo ẹnu ni kó máa bómi lọ. Ṣe mọ̀ pé akótilétà ọmọ kan kò lè ṣe bí ọmọ gidi láyé? Akótilétà ọmọ kan tó máa ṣẹrú gbẹ̀yìn ayé ẹ̀ kò lè padà ṣe bí ọmọ. Ẹrú náà lẹrú máa máa jẹ́. Ẹ mọ̀ pé ẹrú ń bẹ nínú ọmọ, ọmọ sì ń bẹ nínú ẹrú ni. Ẹ̀yin ò mọ̀ yẹn. Ìyẹn ni ìwà ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ ọmọ káàárọ̀ òjíire tí wọ́n ń padà lọ ń bá tẹ̀ ń forí balẹ̀ fún wọn ní Mẹ́kà, tó dẹ̀ jẹ́ pé pọ́nbélé báyìí ọmọ káàárọ̀ òjíire ni. Now, àwa ń béèrè béèrè lọ́wọ́ yín bí ọmọ káàárọ̀ òjíire sí ọmọ káàárọ̀ òjíire. Ẹ ti ẹ̀ dúró náà, ká wá ṣe pé àwa yìí ò ṣe ẹ̀sìn Islam rí, oníṣẹ̀ṣe ni wá látilẹ̀. Ẹ̀yin tẹ́ wá ń ṣe ẹ̀sìn Islam yìí, ẹ wá ṣàlàyé fún wa bó ṣe ń lọ, nǹkan tí a ò mọ̀. Dípò kẹ́ ẹ jókòó kẹ́ ẹ ṣàlàyé ara yín, dípò kẹ́ ẹ jókòó kẹ́ ẹ sọ fún wa wípé nǹkan tẹ́ ẹ lọ ṣe ẹrú nídìí ẹ̀, ìdí tẹ́ ẹ fi lọ ṣe ẹrú yín rèé tẹ́ wálé ayé yín wá ṣe, ìdí tẹ́ ẹ fi lọ ṣe ẹrú yẹn òun rèé, ẹ máa lè ṣàlàyé fún wa. Nǹkan tẹ́ ẹ ń sọ fún wa òun ni wípé ta kí ló kàn yín, ẹ ti ṣẹrú, ẹrú náà ní yín, ìgbà wo ìkòkò bàbá aṣáṣùn ṣebí kíní kan kíní kan, ẹrú ẹrú, you are proudly ẹrú, proudly ẹrú ni yín. Báwo ni kí lẹ fẹ́ sọ tẹ́lẹ̀ bí ò ṣe bẹ́ẹ̀?